Been faithful to this woman. Mi ò fẹ́ bọ́ síta torí mi ò mọ nǹkan títa kó sínú. Mi ò dẹ̀ fẹ́ ṣe ṣìnà kí má lọ ṣìnà. Àmọ́ igi tá a bá torí ẹ̀ gbòdì, ó yẹ kó lè súnmọ́ fún mi yá. Èrè ìgbéyàwó òun ní kárí ọmọ. Báwo wa la wá ṣe fẹ́ bí ọmọ nígbà tá a lè ṣe tibí?
Bọ́dọ̀ kọ́ mi, mi ṣáà lè máa tanra mi kí n tún sọ pé mò ń tàn ẹ́. Mi pretend, ó máa ń dùn mí ni.
Ibẹ̀ gangan ni mò ń lọ, ó máa ń dùn mí náà ni. Èmi ò rí rẹ̀ rí o. Ká má ti fọwọ́ kan, ìgbà míì gan mo máa ń rí ẹ̀jẹ̀. Àfi bẹ́ẹ̀ ni pé ojoojúmọ́ ló ń di virgin. Tá a bá ṣe ń sìn tínú wa tiẹ̀ dùn pé a ti break ẹ o, àrẹ́jẹ̀ díẹ̀, a ti wò pé gbogbo ẹ ti ètò ti tò. Tó bá di ọ̀la, ojú ara ti ta dí o, láì ṣàkíní bòtò. Ok, tó gbà tó wá rí ó ń dùn ẹ̀ tá a bá ń ṣe ti other room. Tó bá fẹ́ bímọ ńkọ́?
Ọlọ́run á ti ṣe kó tó dìgbà yẹn. Ọlọ́run á ti ṣe, ẹ believe ẹ.
Tí àìsàn tó wà lára ẹ̀ tó ò bá rí nǹkan ṣe sí i, máa bọ́ síta láì ro ti nǹkan tó wà nínú ìta yẹn. Máa wá ọmọ tó dáa tó ní ara ẹlẹ́dẹ̀. Máa fún ní oyún. Mi ò ní fi mọ́ bẹ́ẹ̀ o. Máa gbé wá sínú ilé wa. Mi wá rí ìpín nípín ìyálàyà bàbá ńlá bàbá anybody tó máa ní bàbá mo ṣe ṣe.
No,